Ẹ̀yin èèyàn lé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV o. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Gist tèmi tí. Bí a ṣe gbọ́ ò, wọ́n ní àǹtí wáyé, wọ́n ní àwọn family wọn tó tọ̀ kábíyèsí wá lẹ́ẹ̀kan sí i wípé kí kábíyèsí kí wọ́n jọ kí wọ́n fi ọ̀rọ̀ yìí ṣe òsùn, kí wọ́n fi para, nítorí pé àǹtí wa pé kí wọ́n fún wọn ní ààyè láti lọ wá ibi tí wọ́n máa gbé, láti ra ilé tiwọn. Ìpè torí bí wọ́n ṣe ń ro ọ̀rọ̀ yìí, kò yẹ kí àǹtí wa gan kó kúrò nínú palace rárá. Ìpè torí palace, inú palace ni kábíyèsí wọ́n ti ń gbé kó tó di pé wọ́n fẹ́ Queen Naomi. Ẹ̀yin èèyàn lé, nǹkan tí a gbọ́ nìyẹn. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ yìí ó ti wà tipẹ́tipẹ́ tá a ti ń sọ lórí bí àǹtí wa bí wọ́n ṣe kọ́kọ́ fẹ́ kábíyèsí, tó jẹ́ pé later wọ́n fi kábíyèsí sílẹ̀, wọ́n lọ fẹ́ ọkọ míì. Ìgbà tí wọ́n máa lọ fọ́kọ míì tán máa bímọ míì ní kábíyèsí fẹ́ Queen Naomi. Queen Naomi ò dẹ̀ mọ̀ pé wọ́n ń fẹ́ kábíyèsí until ìgbà tí àṣírí tú sí ọwọ́ Queen Naomi. Kí ni ọ̀rọ̀ tí àwọn family wọn bá wá? Wọ́n ní àwọn family ní ìgbà tí àǹtí wa ti mọ kábíyèsí, inú palace ni wọ́n ń gbé, torí pé wọ́n ní wọ́n ti yan àǹtí wa fún kábíyèsí spiritually. Bí a ṣe gbọ́ nìyẹn o. So wọ́n ní àwọn family ní pé kò yẹ kí àǹtí wa yé jáde kúrò nínú palace, pé inú palace yẹn ló yẹ kí wọ́n gbà pẹ̀lú Queen Naomi. Wọ́n ní nǹkan tí àwọn family wọn wá sọ nìyẹn. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti kọ́kọ́ ní pé kí wọ́n fún wọn ní 2 weeks, ọ̀sẹ̀ 2, kí àǹtí wa lọ wá ilé tiwọn. Ṣùgbọ́n bóyá ńgbà tí kábíyèsí ò dá wọn lóhùn. Ẹ̀yin èèyàn lé, kí á tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí a jọ wọnú gist tèmi kí n kí ẹ̀yin olólùfẹ́ mi.
Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí, ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
Ẹ̀yin èèyàn lé, bí a ṣe ń sọ lọ, wọ́n ní inú kábíyèsí ò dùn sí àǹtí wa ẹ. Wọ́n ní torí pé omi tó yabo kábíyèsí ń gbà yẹn, wọ́n ní àǹtí wa mọ̀ ń pa ẹ̀. Wọ́n ní yàtọ̀ sídìí èyí, wọ́n ní kábíyèsí ti ní kán kúrò nínú palace àwọn nítorí gbogbo ìwà èyí tí wọ́n wù ní ìgbà tí wọ́n ní inú ń bí àǹtí wa wípé àwọn ni wọ́n rán omi sínú palace. Wọ́n ní àǹtí wa ò lẹ́tọ̀ọ́ láti jáde nínú palace. Àwọn family wọn náà wá ń sọ gbogbo èyí o fún kábíyèsí. Ẹ̀yin èèyàn lé, kí ni àǹtí wa ò fi lẹ́tọ̀ọ́ láti jáde nínú palace? Wọ́n ní torí pé àǹtí wa ti wà nínú palace kó tó di pé kábíyèsí fẹ́ Queen Naomi. And so what? Tí àǹtí wa bá wà nínú palace kí kábíyèsí tó fẹ́ Queen Naomi, ṣé kábíyèsí fẹ́ àǹtí wa gẹ́gẹ́ bí ìyàwó nígbà yẹn ni? Ṣé kábíyèsí fẹ́ àǹtí wa gẹ́gẹ́ bí ìyàwó nígbà yẹn ni? Rárá. Àlè kábíyèsí ni wọ́n ń gbà yẹn. Ṣùgbọ́n lóòótọ́ kábíyèsí ti fẹ́ wọn níyàwó nísìnyí o. Ṣùgbọ́n Queen Naomi ní àwọn ò lè bá anybody gbé. Àwọn ò lè bá ìyàwó kankan gbé. Nítorí pé ńgbà tí kábíyèsí fẹ́ àwọn, wọn ò fẹ́ ìyàwó kankan sínú palace. Ìgbà tí àwọn dẹ̀ lọ, àwọn ti sọ fún kábíyèsí pé táwọn bá máa padà o, àwọn ò lè bá ìyàwó kankan gbé. Kábíyèsí ló fẹ́ kán padà. Kábíyèsí ló fẹ́ kán ọmọ wọn padà. So ìtorí ìdí èyí, àwọn olórí kábíyèsí ní kán lọ gbé outside the palace.
Àwọn ará ilé tán bá fẹ́ fún wọn, gbogbo wọn kọ̀, wọ́n ra lé. Ẹ̀yin náà mọ àwọn tó ra lé, ẹ̀yin náà mọ àwọn tí wọ́n ra lé àti sọ sọ sọ. Ìdí èyí, àwọn family àǹtí wa wá. Wọ́n ní pé kán fún wọn ní ọ̀sẹ̀ 2, wọ́n á lọ wálé. Ní ìsìn, ọ̀tọ̀ ni nǹkan tó tún bá wá. Wọ́n tún ní wọ́n ní kúrò nínú palace kábíyèsí. Ẹ̀yin èèyàn lé, bí kábíyèsí wá ní kábíyèsí yín ni o. Bí kábíyèsí ò ń ṣe kábíyèsí o, a máa mọ̀. Because ẹ fẹ́ lè máa pàṣẹ fún kábíyèsí nǹkan tó máa ṣe. Kábíyèsí ni wọ́n bá lórí ohun gbogbo ni. Àwọn dẹ̀ náà ní ìyàwó wọn. Tí kábíyèsí bá ní, "Ẹ ìyàwó mi o, ibí mo fẹ́ kó gbé," kò sí nǹkan tí ìyàwó kankan lè ṣe nítorí pé àwọn ni ọkọ gbogbo wọn. Ìwọ̀nba ni ọ̀rọ̀ family ní ṣe àti àwọn elder ní ṣe pẹ̀lú àwọn ìyàwó kábíyèsí. Nǹkan tó bá wu kábíyèsí ni kábíyèsí lè ṣe pẹ̀lú àwọn ìyàwó wọn. Ẹ̀yin èèyàn lé, ìta gbọ́ níta ní ká mú wá fún yín o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi o. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ tẹ́ ní sí Mashola Gist TV. Ní agbára Ọlọ́run Elédùmarè, bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ mi, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà. Ẹ ní fọwọ́ gbọ́mọ sí, ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe darapọ̀ mọ́ Mashola Gist TV, ẹ káàbọ̀. Ẹ̀yin old subscribers wa, kí yín, ẹ kú lé, ẹ ṣé, ẹ ṣé fún ìfẹ́ àti gbogbo bí ẹ ṣe ń subscribe, ten like, ten share videos wa. Òkè òkè ní ọlá yín á máa lọ o, ọlá.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń subscribe sí Mashola Gist TV, ten share, ten like, àpò yín ò ní gbẹ o, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ní fọwọ́ gbọ́mọ sí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa, tẹ́ ẹ ṣẹ̀ subscribe, ẹ káàbọ̀. A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tó jẹ́ pé old people ní yín tẹ́ ti subscribe, old subscribers, I say a big thank you. God Almighty will bless you all. Ọlọ́run á bá mi tún ti yín ṣe o. Ọ̀nà yín ò ní dojúrú o. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé kẹ́ fún fídíò yìí ní thumbs up o. Please share this video, like and subscribe. God bless you all.